Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Go front, go like this now. Bros, bros, come like this. No, no space here. Go like this, like this. I'm telling you where to go. No space here. No space. Where will you go here? That's what I'm telling you. No space here. You can't go like, you can't go here. You can climb there and stay here. Yes.
Àwọn corpers wà kí kábíyèsí.
Ẹ ní sùúrù náà. Ló ń sẹ́yìn báyìí. A máa fọ́ gbogbo kámẹ́rà yín, a máa pa gbogbo kámẹ́rà yín, láti yẹ látara, a máa parẹ́ o. Ẹ wò farabalẹ̀.
Ẹ̀yin onígèlè, gèlè yìí máa yọ.
Corpers, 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 corpers.
Ẹni bá ọkùnrin akọ̀lẹ̀ wá kúrì o. Ọba tí ń fọba jẹ, ọba tí ń bọ̀ àdọ̀bálẹ̀ ọba, àkọ́dé. Ẹni bá ọkùnrin akọ̀lẹ̀ wá kúrì o. Olórí ọba yẹ, olórí ọba. Gbogbo tó kọ̀ ní nǹkan jọ. Yèyé mẹ́rin, kúrẹ̀ sẹ́kẹ̀tì yo. Yèyé mẹ́rin gbogbo. Mo kí ẹ bí ẹ mẹ́rin, ẹ bá mi kí ẹ yẹ o. Yèyé mẹ́rin.
Agogo kóró, agogo kó wá ró. Ẹ̀yẹ́ lẹ́gbọ̀gbọ̀ Oòduà, agogo kóró, agogo kó wá ró. Agogo kóró. Orí wà ní ìjọ wà. Agogo kóró. Agogo, agogo kó máa ró. Bóyá jẹ́ òun ìkúlẹ̀pá. Bàbá Jalẹ́gbẹ́ mi lóòdù ìlọ, àgbà ìwọ, odù ikú bẹ́ẹ̀ ti lọ pé, onígbòmí ìlọ́ta ìlọ́pẹ́. Nílé orí ìta, láti gbọ́ gbogbo sọ wípé, ìgbà tó ń bẹ̀ lọ́bẹ̀ ó dání sí, ó bá ti yẹ ní tọ́jú wọn, ó gbọ́dọ̀, ẹni tó ṣe rẹ̀ ọkọ̀ tí wọ́n á bọ̀ ó kúrú nínú, ó kúrú nínú. Olórí Fatima. Olórí Adéka Àmúṣe. Gbogbo àmọ́yí, àmọ́yí kẹ́tù, ẹ̀ẹ́sì ní Lagos State. Olórí Fatima mi. Fatima lókì rẹ̀. Olórí Ìwòṣe. Olórí Fatima. Gbogbo síbi èrè òkú. Yeyeye, èrè ní mo fẹ́ ṣe dé. Ọmọ ẹ̀kọ́ pàtàkì. Ọ̀la àṣàlẹ̀ máa wọlé ìgbésẹ̀. Èkó ló kún Èkó ló ṣà. Olùkọ́ lọ́sàdé àmùsà ní ìlú Èkó. Òkú ní ilẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.